Mọ̀ sí Òrìṣàbùnmi. Mo kí yín lọ́pọ̀lọpọ̀, pàápàá jùlọ ẹ̀yin olólùfẹ́ mi. Á dára fún yín, ojú òní tì yín lágbára Ọlọ́run. Tí ò bá sẹ́yìn kò sáwà, nítorí pé ẹ̀yin làrí tínú wa fi ń dùn. Á dára fún yín o.
Ọmọ alájà mú kòkòrò ríra fún náà jẹ ẹwà àgùntàn kan bọ̀ lọ́jọ́. Tọ́jà tó mú tọ́lẹ̀ yọ tán. Tóníkàtù ó wá ṣèwú. Ọdọ ní ọ̀pọ̀ ọlọ́pàá tàbí oṣù sọ̀nà afáwọ̀ ẹ̀kan gbẹ̀dì. Ọmọ alájà mú kòkòrò ríra fún náà jẹ.
Irú kí leléyìí, Elédùmarè? Igi ńlá tún ti wó ní Nollywood. Ògbóǹtarìgì arẹwà màmá Fọlákẹ́ Àrẹ̀mú, eléyìí tí gbogbo èèyàn mọ̀ sí Òrìṣàbùnmi, ni wọ́n ti dágbére fáyé.
Mo kí gbogbo orílẹ̀-èdè Nàìjíríà, torí kì í ṣe onítíátà nìkan. Òrìṣàbùnmi is a good mother in film industry, torí pé a ti mọ Òrìṣàbùnmi ti pẹ́, ó sì jẹ́ a very good actress tí à ń rí ẹ̀kọ́ kọ́ lára ẹ̀ nínú ìṣesí, nínú ìmúra, nínú iṣẹ́ tó ń ṣe gan.
Mo gbà àṣà ìbílẹ̀ wo ò ní parun, á túbọ̀ máa dùn sí ni, á túbọ̀ máa lárinrin sí ni lágbára Ọlọ́run. Ẹ jẹ́ ká kọ́ àwọn ọmọ wa bí wọ́n ṣe máa ń kíyàn pé ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́. Tẹ bá wọlé ẹlòmíì, òyìnbó lá máa sọ sọ́wọ́ bí ọ̀pẹ rẹ̀. Tẹ bá wo àwọn Chinese, ẹ rí i pé èdè wọn náà máa ń sọ. Tá a bá wo Haúsá dáadáa, èdè wọn náà máa ń sọ. Kí ló dé táwa Yorùbá tá a lè gbé àṣà tiwa náà lárugẹ? Ẹ já gbàṣà wa lárugẹ. Mo gbà ládùúrà fún yín, ilé àtọ̀nà yóò ní bàjẹ́, á dára fún yín o.
So gbogbo orílẹ̀-èdè Nàìjíríà, mo kí wa pé a kú aráfẹ́ra kù, Ọlọ́run ó dúró tì wá. Mo dẹ̀ kí àwọn theatre industry náà pé wọ́n kú aráfẹ́ra kù o. Àyè tí Ọlọ́run mú kúrò ńbẹ̀, Ọlọ́run bá ní fi èyí tí ó tún máa dá dípò síbẹ̀. Àwọn ẹbí ẹ̀ náà, Ọlọ́run ní jẹ́ kí inú ilé wọn dàrú o. Iwájú tó náà kọjú sí, Ọlọ́run jẹ́ kó dára. Ẹ̀yìn tó fi sílẹ̀, Ọlọ́run ní jẹ́ kó bàjẹ́. Ẹ̀yìn ẹ̀ náà ni àwọn ọmọ ẹ̀ àti gbogbo àwọn olólùfẹ́ àti theatre industry, Ọlọ́run ní jẹ́ kó bàjẹ́ o.
Màmá Fọlákẹ́ Àrẹ̀mú Òrìṣàbùnmi, òun náà ni a bí ní ọjọ́ 10 oṣù kẹwàá ọdún 1960 ní agbègbè kan eléyìí tí wọ́n ń pè ní Ìlú Ọlá ní ìpínlẹ̀ Kwara. Òrìṣàbùnmi ni àwọn èèyàn mọ̀ pẹ̀lú ojú tó rẹwà àti àwọn iṣẹ́ akọni eléyìí tí wọ́n máa ń ṣe nínú àwọn sinimá eléyìí tí wọ́n bá ti kópa. Bó tilẹ̀ jẹ́ wípé ọkọ àárọ̀ wọn ló mú ọ wọnú eré ìtàgé ṣíṣe, ìyún bàbá olóògbé Jimoh Aliu, eléyìí tí gbogbo èèyàn mọ̀ sí Àwò. Àmọ́ orúkọ màmá Òrìṣàbùnmi lapọ́njà káàkiri orílẹ̀-èdè àgbáńlá ayé.
Jímọ̀ tó láàlú nínú. How are you? Ṣé wàá pa? Ẹ pẹ̀lẹ́. Ẹ ṣé. Ó yá. How are you? Fine, thank you. Love you. Ó yá. Ẹ ṣé jàre.
Okay, sir.
Ẹ send ẹ̀ ọba tí bá send ẹ̀ sí mi, ò ní jẹ́ káwọn ayé gbọ́.
Okay.
Ọmọ alájà mú kòkòrò ríra fún náà jẹ ẹwà àgùntàn kan bọ̀ lọ́jọ́.
Ṣé ká sọ̀rọ̀ nípa àwọn sinimá eléyìí tí wọ́n ti kópa nínú ẹ̀ ní Ilẹ̀ Aṣú, Ilẹ̀ Amọ́? Àmọ́ ẹgbà díẹ̀ tí ẹ bá lè rántí lára àwọn sinimá bíi Àrélù, Àgbáárín, Yánpọnyánrin, Olúwẹ̀rí Màgbójò, Àyànmọ́ Ẹ̀dá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Ọmọ alájà mú kòkòrò ríra fún náà jẹ ẹwà àgùntàn kan bọ̀ lọ́jọ́. Tọ́jà tó mú tọ́lẹ̀ yọ tán. Tóníkàtù ó wá ṣèwú. Ọdọ ní ọ̀pọ̀ ọlọ́pàá tàbí oṣù sọ̀nà afáwọ̀ ẹ̀kan gbẹ̀dì. Ọmọ alájà mú kòkòrò ríra fún náà jẹ. Èṣù oníṣẹ́ wá lóde lẹ̀ yìí lálẹ́. Fọlọ́dọ̀ láàárọ̀ yẹ lọ́sọ̀rọ̀ bá kẹta lójú rí ọkàkà tó obìnrin yàn jù. Kí lè rò ẹ́ pàdé yìí?
Ẹ̀rí àríwọ̀ gbọ́dọ̀ ń dẹyẹ ọ̀hún arábìnrin. Máa wọ gbọ́dọ̀ bẹ́ẹ̀.
Èmi.
Mo náà máa wọ gbọ́dọ̀.
Ó ṣe àgbọ̀ kiri lọ́lọ́gọ́jà kì í fẹ́kùrọ̀ ẹ̀yẹ lórí ìtẹ́.
Èmi rẹ.
Bẹ́ẹ̀ ni mo wí fún ọ.
Tó bá rí bẹ́ẹ̀ tó dára rẹ lójú. Tó kò mí lójú. Nígbà tí bàbá mi àgbà ló ń fẹ́ mọ̀rọ̀ lọ́tà. Tí bàbá mi àtijọ́ ló ń fẹ́ mọ̀rọ̀ lẹ́gbàá láké níbi tó rò gbé ń kù yùmùyùmù ń jọ́ sí kí ni ó ṣe.
Kò yí ọ ni ìgbà tí bàbá rẹ àgbà ló ń fẹ́ mòrò lọ́tà. Tí bàbá rẹ àtijọ́ ló ń fẹ́ mòrò lẹ́gbàá láké níbi tọ́rọ̀ gbé kù yùmùyùmù. Wọ́n ní kí bàbá rẹ ogún yán. Wọ́n ní kó wá mu. Kó tẹ̀sà sọ̀rọ̀ gọ̀gọ̀gọ̀. Bàbá rẹ gún yàn. Ó gbẹ́ mu ó tẹ̀sà sọ̀rọ̀ gọ̀gọ̀gọ̀. Wọ́n ní kó gbẹ̀yìn torí gbọ́ awo. Ó dé gbọ́ awo. Wọ́n ní kí bàbá rẹ ó sojú bolẹ̀. Wọ́n bàbá rẹ ní ẹjẹ. Ẹlẹ́ẹ̀kejì ẹ̀wẹ̀. Wọ́n ní kó lọ gún yàn. Wọ́n ní kó wá mu. Kó tẹ̀sà sọ̀rọ̀ gọ̀gọ̀.
Lára àwọn òṣèré ti ìgbà yìí eléyìí tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní nawọ́ ìkíni wọn sí ìdílé àti gbogbo mọ̀lẹ́bí pẹ̀lú àwọn tí wọ́n jẹ́ òṣèré àti àwọn mìíràn léyìí tí wọ́n ń kẹ́dùn ìpapòdà màmá Fọlákẹ́ Àrẹ̀mú.
Òrìṣàbùnmi.
The very sad news today that Orishabunmi is dead, and it's very sad. Unfortunately, I wasn't so close to her compared to a lot of them, even though we spoke last year and I told her that I was going to carry her along concerning Para. I just want to seize this opportunity to tell everyone that life is too short, and whatever means you can, just support anyone you can in your own little way. It doesn't have to necessarily be money. It can be just a call away because depression is real. Let us show love. Nigeria, we have a lot of religious homes here and there, but we do not have love. Let us try and show love to one another. Sometimes it's just a call away. Sometimes it could be
Ìyá yẹn ó try nínú tíátà ìgbà táwa gan tiẹ̀ kéré pé inú wa dẹ̀ máa ń dùn, àwọn àti Fádèyí Olóró. So ó dẹ̀ fíìmù wọn máa ń wà touching gan, wọ́n dẹ̀ máa ń ṣe dáadáa fún bọ̀. Ó dùn mí pé ẹ̀sìn bọ̀ kò sẹ́ni tí ò ní kú bọ̀. Ó dùn èmi gan tí wọ́n pé mo ṣe family wọn gan. Mo dẹ̀ kí àwọn ẹbí wọn náà pé wọ́n kú aráfẹ́ra kọ èèyàn wọn tó lọ.
Orishabunmi is one woman that I love in the movie industry. I think she has paid her dues, but we can't question God why she has to leave at this time. I pray that wherever she is, that the Lord will grant her rest. And for the family, the Lord should grant them the fortitude. Also for Nollywood, it's a great exit for them. And I pray that the Lord God console all of them. She's a great woman.
Gọ̀gọ̀ bàbá rẹ̀ gúnyán wá mọ́ tẹ̀sán sọ̀rọ̀ gọ̀gọ̀gọ̀. Wọ́n ní kó gbé nìṣó nígbà wo ó fẹ́ gbà wọ́n ní kí bàbá rẹ̀ ó sojú bolẹ̀ wọ́n bàbá rẹ̀ ní jẹ aláàkẹtẹ ẹ̀wẹ̀rẹ̀ tí bàbá rẹ̀ ló ń fẹ́ mọ̀ lọ́tà tí bàbá rẹ̀ ló ń fẹ́ mọ̀ lẹ́gbàá lákẹ́ ibi tó rò pé kùn yùmùyùmù. Wọ́n ní kó lọ gúnyán, wọ́n ní kó wẹ́mu kó tẹ̀sán sọ̀rọ̀ gọ̀gọ̀gọ̀. Bàbá rẹ̀ gúnyán wẹ́mu ó tẹ̀sán sọ̀rọ̀ gọ̀gọ̀gọ̀. Wọ́n ní kó gbé nìṣó nígbà wo ó dé gbà wọ́n ní kí bàbá rẹ̀ ó sojú bolẹ̀ wọ́n bàbá rẹ̀ yẹn jẹ. Wọ́n gbé kí pẹ́lẹ́ wọ́n fi lé bàbá rẹ̀ lọ́wọ́. Èmi ṣe bí kékeré ọ̀rọ̀ ní kùn yùmùyùmù àgbàlagbà ọ̀rọ̀ àpàràbà ilẹ̀ sọ́dọ̀ ilẹ̀ ilẹ̀ ó ní láti balẹ̀. Ẹ̀yin ẹ̀yà o, ẹ̀yin ìyá o, ẹ̀yin ìyá mi òṣòrògà, ẹ sì mí lẹ́yìn, ẹ má sì mí lójú. Ilẹ̀ sọ́dọ̀ yìí, ilẹ̀ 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 ó láti balẹ̀ ní ilẹ̀ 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 ilẹ̀.
Àfi Abímbọ́lá tó aṣẹ́kù. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí nílé, ojú oyin ní fọ́ o, ẹ ní wówó tí o. Ẹ má jẹ́ kí àṣà Yorùbá, ẹ má jẹ́ kó parun. Táwọn olóyìnbó bá máa ṣeré, òyìnbó náà máa sọ títí délẹ̀. Táwọn Chinese bá máa ṣe tiwọn, èdè wọn náà máa sọ tẹ́lẹ̀.
Mo kí onílé, mo kálejò, mo kí ẹ̀yin olólùfẹ́ mi nílé lóko. Èmi tẹ̀ ń wò yìí ni Alhaja Sherifat Ajílẹ̀yẹ tí gbogbo yín mọ̀ sí aka Oyinboyin. Yorùbá festival tá à ń ṣe yìí nílẹ̀ Yorùbá wa, ó yẹ ká máa rántí wípé ọmọ Yorùbá ni wá.
Ìlọsíwájú rẹpẹtẹ ni, torí pé a ti dìkan náà nínú iṣẹ́ wa yìí. Gbogbo ohun téèyàn bá ti fi ọkàn kan ṣe, ó máa ń ní ìlọsíwájú dáadáa. So ìdí ẹ̀ ni wípé irú yìí tí wọ́n ń ṣe lénìí, àsopọ̀ ńlá ló tún wà fún àwa òṣèré orí ìtàgé. Ẹ bọ́dún tí ń yí ni gbogbo nǹkan ń yí o. Tíátà tá à ń ṣe tẹ́lẹ̀, èmi like ẹ̀ nítorí pé ó jẹ́ ká lówó lọ́wọ́, ara mọ́tò, afẹ́yàwó, abímọ, a dẹ̀ ń kó àwọn èèyàn jẹ káàkiri. À ń ṣe travelling theatre láti ìlú kan dé ìkejì. Ó jẹ́ ká mọ̀lú. A ní àwọn tó ń bá wa lẹ pósítà, a máa wá tẹ̀lé déètì tó wà ní pósítà yẹn, a máa lọ fi ṣe eré orí ìtàgé yẹn ńgbà yẹn. Ó jẹ́ ká mọ̀lú, a dẹ̀ rówó gidi ń bẹ̀ ńgbà yẹn ju ìsìn yìí lọ. Ṣùgbọ́n ńgbà tí wọ́n ti gbé fídíò dé, fídíò pa ọ̀pọ̀lọpọ̀, ó jẹ́ ká yí sí bí wọ́n ayé ṣe yí sí láyé sí.
Àti gbogbo wa lọ́kùnrin lóbìnrin, a kú àjọ̀dún, a kú kó lè dá, a kú ìgbé àṣà Yorùbá lárugẹ. Yorùbá wa, àṣà wa, Ọlọ́run ò ní jẹ́ kó mẹ́rí. Wọ́n ní kí n ṣe àlàyé díẹ̀ nípa pàtàkì àwọn ipa tí orin náà ń kó ní àwùjọ wa, pàápàá nínú àṣà Yorùbá. Àṣà orin gbígbọ́ tí a ń rí nígbà míì, àwọn míì máa ń fojú wò ó wípé bóyá ká lùlù ká jó òun nìkan lórin wà fún. Eléyìí ò rí bẹ́ẹ̀ o. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni ó lè ti ara orin jáde. Ìkíní, mo máa ṣe àlàyé àwọn ipa tí orin ń kó tẹ́lẹ̀ àti tó sì ń kó dìsìn. Láwọn orin tí a ń rí yẹn, ẹ̀kọ́ oríṣiríṣi la lè mú jáde níbẹ̀. Ìfitónilétí, ìlanilọ́yẹ̀ tó péye dáadáa ó wà nínú orin tí a ń gbọ́, tí a lè ti ń gbọ́ tẹ́lẹ̀. Ẹ rí wípé ní àtijọ́, gẹ́gẹ́ bí bàbá wa tí kìí ṣe sọ, àwọn nǹkan kan wà tí ó jẹ́ wípé ó máa ń jẹ́ ìlànà tí ó máa ń rọrùn púpọ̀ láti kọ́ ọmọ lẹ́kọ̀ọ́ nígbà tá a bá fẹ́ kí ẹ̀kọ́ yẹn tètè wọ orí ẹ̀ látijọ́. Àwọn kí la máa ń ṣe ńgbà yẹn? A máa ń sọ àwọn ẹ̀kọ́ kan di orin láti jẹ́ kó rọrùn. Àpẹẹrẹ ní A B C D E F G G I J K L M N O P L M N O P Q R S T U V W X Y Z. Tẹ bá ṣàkíyèsí gbà yẹn, bẹ́ẹ̀ la ṣe máa ń sọ fáwọn ọmọ, ó máa ń jẹ́ kó tètè rọrùn. Wọ́n máa máa kọ́ lórin, á wá tètè wọ orí wọn. Ìkan nìyẹn. Nínú àwọn nǹkan tá a tún máa ń fi orin ṣe, a máa ń jẹ́ kọ́ ọmọ mọ̀ wípé nǹkan báyìí ò dáa, eléyìí ló dáa, eléyìí ò dáa, eléyìí ò dáa. Nílé ẹ̀kọ́ nígbà yẹn, irú àwọn orin bẹ́ẹ̀ la máa ń sọ wípé kí ni wọ́n fò lè ṣe láyé tí mo wá, kí ni wọ́n fò lè ṣe láyé tí mo wá, ayé tí mo wá, kàkà kí jalè, kàkà kí jalè máa kúkú ṣiṣẹ́, kí ni ó fò lè ṣe láyé tí mo wá. Ẹ rí wípé ọmọ tá a bá ń sọrú nǹkan báyìí fún, a lè máa rò pé orin ni, a máa wà nínú okun àyà ẹ̀ wípé nǹkan báyìí ò dáa. Tá a bá fẹ́ jẹ́ kí ọmọ múra sẹ́kọ̀ọ́ látijọ́ náà, ṣé bí àwọn ọgbọ́n kan ni àwọn bàbá máa ń dá sí nínú àwọn orin tó fi máa ń jẹ́ kọ́mọ mọ̀ wípé ó yẹ kó fojú sẹ́kọ̀ọ́ ẹ̀ ni wọ́n máa ń sọ wípé bàtà rẹ̀ á dún kó kó ká. Mo sọ pé iléeṣẹ́ wa Rédíò Lagos bí wọ́n tiẹ̀ létò kan tí wọ́n ń pè bẹ́ẹ̀ nísìnyí, bàtà rẹ̀ á dún kó kó ká, bí o bá kàwé rẹ̀, bàtà rẹ̀ á dún kó kó ká. Tí a bá lè gbìyànjú tí Jẹ́ kí ìrànlọ́wọ́ tó péye kó wà fáwọn tó wà nídìí à ń ṣiṣẹ́ orin, bóyá à ń ṣe gbé orin jáde, àtàwọn tó jẹ́ akọrin náà lélẹ́yìí tí ó máa jẹ́ kí ìwúrí wà láti jẹ́ kí wọ́n lè máa ṣe orin tí ó lè máa padà tún àwùjọ ṣe. Ẹ̀rí wípé nínú ọ̀pọ̀lọpọ̀ ìpèníjà eléyìí tí a ń rí nísìnyí.